Òfin ọjọ́ gbèǹde kìyàmọ̀ wọ́n fi sórí ọ̀rọ̀ ẹ̀sìn, òfin ìlú ò gbọ́dọ̀ mọ́ musẹ̀. Irú ẹ̀ ní ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Bobrisky. Alukurani ní làánà rasul, no, àdìsí ànábì ní làánà rasul.
Rasulullahi sallallahu alayhi wa sallam.
Ànábì ní Ọlọ́run làánà gbogbo ẹni tí bá ọkùnrin tí máa ṣe bí obìnrin, wal mutashabbihat, àtàwọn obìnrin tí ń ṣe bí ọkùnrin, ọkùnrin tí ń wẹ̀wù obìnrin, tó lọ mú blomblom tó so mọ́yà, tó mú blomblom tó so mọ́jì, àyága, ìdíga, ojú ọwọ́ àlọ́sán mẹ́kọ̀ọ̀pọ̀ oríṣiríṣi mójú lójú wá rẹwà wá ní wò bí àlìjànú lòun náà mọ̀ ṣẹ́jú pé oníjìbìtì tààrà. Ẹni tí ọkùnrin tí ń ṣe bí obìnrin àtobìnrin tí ń ṣe bí ọkùnrin, ànábì ní ìbínú Ọlọ́run tí ń bẹ lórí wọn kò sí mẹ́ṣọ̀.
Sallallahu alayhi wa sallam.
Tẹ̀síwájú.
La'ana Rasulullahi sallallahu alayhi wa sallam.
Mo ti túbẹ̀ yẹn.
Ar-rajulu yalbisu libsata al-mar'a.
Ó bá pátì. Nítorí náà, kí ni tí mo fẹ́ yọ lò níbẹ̀? Ọ̀rọ̀ Bobrisky ó ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ìbínú Ọlọ́run lóde o. Ọlọ́run mọ ọ̀nà tí gbà mú yàn wà má mi yàdín ìlà yàdó láì fà ó.
Fawqa.
Zalimun ìlà sayubula bí adìlámi.
Wa ma min yadin illa yadullahi fawqa.
Wàlá zalimun ìlà sayubula bí adìlámi. Wà má mi yàdín, ọwọ́ kan ò ní ga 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 àfikọ́wọ́ kan tó wà lórí ẹ̀ tí ó ga jùlọ. Kò sí ẹni ọ màbòsí ṣe, bó ṣe lè wù kó màbòsí ṣe tó, nítorí Ọlọ́run bá fẹ́ mú òfin àbòsí ni wọ́n ègbè ọmọ ní wọ́n èdè ọmọlẹ̀. Alábòsí tó ju tiẹ̀ lọ lọ́lọ́run ọ̀ràn sí ọ̀tọ́ Ọlọ́run bá fẹ́ mú. Wọ́n ní Bobrisky ìnáwó nàkúnà, ó ń tẹ owó Nàìjíríà mọ́lẹ̀, sóun làkọ́kọ́ ẹni tí ń tẹ owó Nàìjíríà mọ́lẹ̀ ni. Àní bínú Ọlọ́run ló dé bá Bobrisky. Ẹ lọ wo bí ẹ ṣe ń ṣe owó nílẹ̀ Ìgbò tó bá ń ṣe ìnáwó ni, tí owó ọ̀gá bí òkè báyìí, tí wọ́n mọ tẹ́mọ́lẹ̀ lọ tẹ́mọ́lẹ̀ bọ̀. Èèyàn mélòó ló mú wọn? Ibo ni wọ́n ti mú wọn? Àmọ́ tọ́lọ́run bá fẹ́ bínú sí yàn, ẹ̀dá kan ò lè mọ iye ọmọ ogun Ọlọ́run o, sójà Ọlọ́run kò sí. Ọlọ́run lè sọ ọmọ tẹ̀yàn bí di sójà, di sójà against ẹ̀.
Wa ma min yadin illa yadullahi fawqa.
Ẹ dákun, tá a bá ń sọ̀rọ̀ Bobrisky, àdìsí ànábì ó ní gbogbo nítorí ó ṣe Al-Qur'an ní tọ́rọ̀ bá dẹ̀rọ̀ zina àti tó kọ́pọ̀ mọ́, wala ta'khudh bí imara fatafi dín, ẹ gbọ́dọ̀ ṣàánú wọn tó bá ń lo òfin lé wọn lórí. Òótọ́ ni àdìsí ànábì wa ní irhamu thalathata minan nas.
Sallallahu alayhi wa
Tẹ́ bá rí èèyàn mẹ́ta, ẹ pìtì wọn, ẹ má fi wọn ṣe yẹ̀yẹ́. Alágbára tó jábọ́, ẹ pìtì ẹ. Wàkánì yóò iftakọ́ra, olówó tó dolòsì, ẹ pìtì ẹ. Wàhálì mú báyìí juhal, onímọ̀ tó bára ẹ̀ láàrin àwọn aláìmọ̀kan, ẹ pìtì ẹ̀. Òun lọ̀rọ̀ Bobrisky lọ́nà wo ni ẹni tó ti ń ka mílíọ̀nù, ó ti ń ṣèbàjẹ́, ìbàjẹ́ yẹn ti wọ̀ lára, ó ti wọ̀ lára débi pé ó ti wò pé ta ló lè arrest òun Nàìjíríà yìí? Ẹ wo ibi tọ́lọ́ ń gbà yọ sí. Gbogbo ẹ̀yin tó kù lẹ́yìn náà, ẹ má ṣàṣọpara o. Ọlọ́run ò gbàgbé yín o. Innama nu'akhiruhum liyawmin tashkhasu fihil absar. Ọlọ́run dìlé ìyá yín jíjọ́ tí ẹyin ju yín ọ̀fẹ́ lè yọ jáde nínú socket, tẹ́ẹ̀mọ̀ wo pé àbò náà kọ́ ni, òun ló mọ̀ bá rẹ̀, òun lọ́gbà wọn yìí, òun náà mọ̀ ní ẹni tó parọ́ parọ́ fáyé, ó pera ẹ̀ lóbìnrin, ó lóun ti lọ ṣèdí, ó lóun ti lọ sí àyà, ó jẹ àwọn èèyàn, àwọn èèyàn ti ń gbàgbọ́. Níjọ́ tọ́wọ́ tẹ̀ tí wọ́n mú fúnra ẹ̀ lọ́fẹ̀ẹ́nu ara ẹ̀ sọ pọ́kùnrin lòun o. Ní tí ń bẹ lábẹ́ gbogbo ọkùnrin ní bẹ lábẹ́ òun, ọ̀tá ń pa rẹ̀ o, òun ògé dànù, òun ọ̀tá ń bẹ́ẹ̀ lódìdí tí ń ṣiṣẹ́.
Wa ma min yadin illa yadullahi fawqa. Wa ma min yadin illa sayubla bi aslami.
Wàlá dhalimun illa sayubla bi
aslami.
Ẹ wá dákun, ìjọba Nàìjíríà, ẹ̀yin agbófinró Nàìjíríà, ilé ẹjọ́ Nàìjíríà, ránkà déédéé yín. EFCC Nàìjíríà, ránkà déédéé yín.
A ẹ ṣiṣẹ́ tó dáa, you've done a wonderful job. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ tó dáa yìí, tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́ lọ́wọ́ bí yín léèrè lọ́jọ́ gbèǹde àlìkìyàmọ̀, gbogbo àwọn tó kù tí wọ́n ń tẹ owó mọ́lẹ̀, bó lẹ́sìn arrest wọn. A gbọ́ pé Bobrisky ọ̀dà, àwọn tó kù jẹ́ ń tẹ̀wọ́ mọ́lẹ̀, tí ẹ báyìí lọ, ẹ jẹ ìyàwó àjọ ọlọ. Èmi nìyẹn. Àwọn cross dresser tó kù, ọkùnrin tí ń wọṣọ obìnrin, obìnrin tí ń wọṣọ obìnrin, ṣe àwọn yẹn náà bẹ́ẹ̀ ṣe lo òfin yìí kíákíá, abẹ́rẹ́ pé òfin yìí yá ni. Ọlọ́run ọmọ bá wa kẹ́ ẹni Bobrisky sẹ̀. Tẹ́ ẹ bá rí òfin kan tó bá yá pápá báyìí, ó ṣeé ṣe kọjá pọ̀ sí alágbára kan ni. Irú alágbára yẹn bá wa jí òfin tó kù dìde. Àwọn tí wọ́n ń dùpò èèyàn, tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, tí wọ́n ń pa àwọn èèyàn lápasáyé, òfin ń bẹ ní kóòtù dè wọ́n. Wọ́n ti sọ kóòtù di ilé tíátà. Nígbà kóòtù ọba àjọ̀nù ẹjọ́ fódìdí ọdún 4, fúnra ẹni ó lówó ní ọ̀sán pé mo fa gbogbo ẹ̀ lọ́nà lọ́wọ́, ó sún òun báyìí, torí láàrin ọdún 4 yẹn wọ́n tó máa lé ẹ̀mí ẹ̀ kiri. Ilé ẹjọ́ àjọ̀nù case mi fúngbà 10 láì ní tí gbọ́, láì ní tí sí yárin. Bí ilé ẹjọ́ bá lọ lídé lónìí, ilé ẹjọ́ lọ lídé lọ́la, adájọ́ ò ní sí ní seat, lọ́ọ̀yà náà ò ní present, gbogbo ẹ̀ àdàrúdàpọ̀. Ìyẹn ló fi àwọn tí wọ́n ń lu ọmọ Nàìjíríà ní jìbìtì, ó fi hàn lọ́kàn balẹ̀. Tó bá jẹ́ pọ̀rọ̀ kóòtù ní ẹ̀sùn bẹ̀. Nígbà tẹ́mi rẹ̀ bá fẹ́ pin fúnra ẹ lọ́sọ̀pọ̀ ọ̀lọ́mọ. Irú òfin tá a lò lórí Bobrisky tó yá kíákíá yìí, ẹ dá àwọn tí ń ba ayé jẹ́ mọ̀. Kí ló dé tó fi yẹn ò swift lórí wọn? Àwọn kidnapper, òfin tá a lò lórí Bobrisky tó fi tètè bára ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n yìí, àbá kí ló dé tá a lè lo bófin bẹ́ẹ̀ tẹ́ ẹ ti ṣe? Àwọn tí ń kówó òlú jẹ, tí ń kówó òlú ná, kí ló dé tá a tètè lòfin lórí ẹ̀? Níbo jẹ́ pé tẹ́nìkan bá jí owó òlú kọ́ńsìn, lọ́ọ̀yà 10 ni ó dìde pọ̀ ń dúró fún lọ́fẹ̀ẹ́. Nígbà wọn mọ̀ pé tọ́ba free, àwọn ọjọ́ pẹ̀ ni. Ẹ̀yin adájọ́ ayé, kẹ́ ẹ má ba àròjọ níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe dájọ́ Bobrisky kákànkan tínú wa ń dùn yìí, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ dájọ́ àwọn tó kù náà. Àwọn Boko Haram, ẹ̀wọ̀n bí wọ́n bá yẹ jẹ́ dé. Bẹ́ẹ̀ ṣe dájọ́ Bobrisky tó fast burúkú burúkú yìí, ẹ bá dájọ́ lórí tiwọn náà. Ọlọ́pàá tí ń pààyàn jayé, bẹ́ẹ̀ ṣe dájọ́ Bobrisky kíákíá yìí, ẹ bá wa dájọ́ lórí ẹ̀. Akówó òlú jẹ, bẹ́ẹ̀ ṣe dájọ́ Bobrisky kankankan yìí, ẹnu tiwọn náà mọ̀. Tó bá jẹ́ pé nítorí ipò náwó ni, ẹ mọ àwọn tẹ́ lọ mú o, ẹ mọ àwọn tẹ́ ń tẹ̀wó mọ́lẹ̀ o, ẹ mọ àwọn tẹ́ ń yẹ̀yẹ́ owó o. Èló lòun tẹ̀ mọ́lẹ̀ ní owó táwọn ń tẹ̀ mọ́lẹ̀? Ẹ lọ́wọ́ orí íńtánẹ́ẹ̀tì ni. Ebó dídí ọba kan ló fowó ṣe ṣéènì tó gbé kọ́rùn. Àwọn wọ̀nyí bẹ, wọ́n pọ̀ bẹ́ẹ̀ láyé. Báyé bá ń bá bàjẹ́ lọ.
Báyé bá ń bá bàjẹ́ bọ̀. Ká ṣọ́wọ́ wù káwa náà ká má dára wọn.
Ẹ dákun, ẹ̀yin agbófinró Nàìjíríà, bẹ́ẹ̀ bá ń ṣerú eléyìí, ìlú yóò ní pẹ́ dà. Kẹlẹ́sẹ̀ ó ṣẹ̀ kó dẹ̀ jẹ̀yà ẹ̀ṣẹ̀, àwọn tó kù ó mọ̀ sani. Wọ́n rí páwọn kan ṣẹ̀, wọ́n escape ní máwọn ọ̀daràn pọ̀ sí Nàìjíríà. Òfin dáadáa lẹ́lò lórí Bobrisky, àmẹ́yìn náà ẹ balance ara yín. Tẹ́ ẹ bá ń rò pálí kìyàmọ̀ jìnnà, tẹ́ ẹ bá ń rò pé jìnnà, tọ́lọ̀ ń bá pa ẹni wọ̀ nísìnyí, kìyàmọ̀ tí ẹ ti bẹ̀rẹ̀ o. Ẹ má fi àlùkìyàmọ̀ ṣe yẹ̀yẹ́. Ọ̀kan nínú àwọn article of faith, qawaidul iman nínú Islam, òní al-imanu biyawmil akhir, ká nígbàgbọ́ sí ọjọ́ gbèdé kìyàmọ̀. Mùsùlùmí tí ò bá gbà pọ́jọ́ gbèdé kìyàmọ̀ ń bẹ, kì í ṣe mùsùlùmí. Àmọ́ a ti sọ ọjọ́ gbèǹde kìyàmọ̀ dáwàdà pé ìgbà wo ni ó dé, Ọlọ́run foríjì wá. Àwọn míì gbàgbọ́ pé tó o bá ebi Bobrisky, ebi owó tóun rí lọ́nà àràámù, ebi lọ́nà nàkúnà tẹ́ ẹ mú yìí, àwọn tí wọ́n ta ọjọ́ ọ̀la Nàìjíríà ńkọ́? Gbogbo ọjọ́ ọ̀la Nàìjíríà náà ti tà tán. Wọ́n jẹ àná tán pátápátá, wọ́n jẹ òní tán, wọ́n tó wá ta ọjọ́ ọ̀la. Wọ́n kó owó títí, wọ́n kó sínú septic tank. Wọ́n rí owó mọ́ inú kòtò níbi tí wọ́n ti ń dáko. Wọ́n ń gbé owó Nàìjíríà káàkiri. Àdánwò wa dé lọ́tún lọ́sì. Ẹ sì mọ̀ wọ́n o, ẹ sì mọ̀ wọ́n o. Ẹ mọ bí tí wọ́n ń gbówó gbà o, ẹ mọ bí wọ́n ṣe ń rìn o. Àmọ́ kẹ́ni tí ó mú wọn. Bọ́ba ayé ò rí ẹ, tọ̀run rí ẹ.
Ọ̀run rí ẹ.
Bọ́ba ayé ò mú ẹ, tọ̀run rí ẹ.
Ọ̀run rí ẹ.
Ọ̀gá fàṣẹ́tẹ̀ yìí dóborí o, ọmọ àdámà. Bọ́ba ayé ò rí ẹ, tọ̀run rí ẹ.
Bọ́bá yóò rí.
Láàyè tó bá wà, nítorí ṣe burú lóòótọ́, àmọ́ àpìtì ẹ̀. Àbí Ọlọ́run kọ́ ló ń tètè yọ ọ́ kúrò ńbẹ̀. Bobrisky ò ní ra síbi tó wà.
Àmín.
Afẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún ẹ. Bobrisky, àbí Ọlọ́run fún ẹ kó o jáde nígbà tí ò ní pẹ́pẹ́pẹ́.
Àmín.
Àmọ́ tó o bá jáde, wọ́n ní lélẹ́yìí jẹ́ fún ẹ látọ̀dọ̀ Ọlọ́run o. Lẹ́yìn irú eléyìí, parun ní débàyàn látọ̀dọ̀ Ọlọ́run. Bobrisky, Ọlọ́run ò kórìíra ẹ̀. Má ronú ẹnìkan pé àwọn ni wọ́n betray rẹ. Stepping stone towards salvation ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí.
Allah.
Bàbá tó bí ẹ ò yọnu sí condition tó ń lò tó ń fi lo ayé yìí. Ọlọ́bí birthday bàbá rẹ, bàbá rẹ lòun ò ní gbà kó kí òun àfi kọ́ ọ lọ dress ní dress ọkùnrin, ó dress bí ọkùnrin jọ náà. Bobrisky, tí ò bá sí pé trip kan kì í tó lè o ti rówó ń bi kinní yìí, wọn owó tó rí náà lọ fi establish illegal business, lọ bẹ̀rẹ̀ business gidi. Ó ti wà connected láàrin àwọn èèyàn ńláńlá, lọ ààrẹ lọ wọ́nà bó ṣe establish. Má wo pé àwọn kan worse ju tiẹ̀ lọ tí wọn ò mú wọn o. Nínú ẹni tó worse ti ju tiẹ̀ lọ, lọkùnrin tí ń bọ́kùnrin lò pọ̀, wọ́n pọ̀ nínú àwọn tí ń ṣèjọba. Obìnrin tí ń bóbìnrin lò pọ̀, wọ́n pọ̀ nínú àwọn alágbára ayé. Ọlọ́run ṣépèlé wọn, Ọlọ́run pa odidi ìlú kan run nítorí wọn, ìlú Anabi Lut, Sódómù àti Gòmórà, torí wọn lọ́lọ́run fi parun. Síbẹ̀ wọn tó pọ̀ láyé lónìí. Òfin Nàìjíríà ń bẹ lórí wọn pé ni wọ́n bá mú iye ẹ̀wọ̀n tí ó ṣe ni. Ta ni wọ́n ti mú ń jọ wọ́n ti dá òfin yẹn sílẹ̀? Ìyẹn náà fi fura pé ìbínú Ọlọ́run lélẹ̀. Ọlọ́run ọ̀fẹ́ ọ̀fẹ́ fún nǹkan tó ń ṣe. Bobrisky, lọ́ọ́ túbá, lọ́ọ́ ronúpìwàdà. Tó o bá jáde, establish legal business. Ara tó fi Nàìjíríà nínú nù, torí owó ni aláwọn fi mú o. Wọn à mú nítorí pé ó ṣe cross dressing. Tó bá jáde lọ́gbà ẹ̀wọ̀n, ṣé bẹ́ẹ̀ ni kọ́ máa sá fọwọ́ dín náà ni yóò continue cross dressing rẹ̀. Kí wọ́n á nìtumọ̀ mímú tí wọ́n mú nígbà náà? Àmọ́ Bobrisky, ìkìlọ̀ lélẹ́yìí jẹ́ fún ọ látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó dá ẹ, ọ fẹ́ràn rẹ púpọ̀ jù. Tọ́lọ́run bá fẹ́ràn ẹni, irú àdánwò báyọ̀ Ọlọ́run pé kọ́ pààyàn kó gbéyàn lọ lẹ́ẹ̀kan náà ni. Ọlọ́run wá fún ẹ ní àǹfààní kó lè ronú pìwàdà. Tó yabuna Ádámà àǹtàlíyàmà fi máa lè sítákìfìrì lọ àìná.
Gàfìrà lọ́wọ́, ìsìlágìfìrì lọ́wọ́, gàfìrà lọ́wọ́.
Yabuna Ádámà.
Tóbi ẹ̀bùn náà Ádámà,
Ọlọ́run rẹ̀ tiẹ̀.
Ọmọ fi máa lé.
You have been given another opportunity. 6 months in prison is another way of giving you another opportunity to repent. Lọ ronú pìwàdà, lọ túbá.
Ìsìtẹ́gìfìrì lọ́wọ́, nàlẹ́gàfìrà lọ́wọ́. Ìsìtẹ́gìfìrì lọ́wọ́, nàlẹ́gàfìrà lọ́wọ́.
Lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ọba tí foríjì ẹ̀dá lọ́lọ́run.
Allah.
Bobrisky, àwọn kan lówó ní Nàìjíríà, wọ́n gbé wọn pẹ̀lú òfin pé wọ́n fẹ́ gbàjọba, wọ́n láǹfààní àti jáde sí gbòòrò padà. Àǹfààní àti jáde sí gbòòrò ó yìí sì fún wọn o. Lọ máa lọ tọrọ àforíjì níbi tó bá wà. Tó bá jẹ́ pé ntí sàṣù olórin pè ẹ́, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹ lóòótọ́ tó pè ẹ́ ní adódì, lọ́ọ́ túbá. Èyí tó ń tà fáwọn èèyàn ń gbòòrò, ó rí pọ́fẹ́ lọ́mọ fílẹ̀ bí ọmọ ẹni wíwá nísìn. Àmọ́ lọ́ọ́ túbá, lọ́ọ́ ronúpìwàdà, ronúpìwàdà kí ikú ọmọ bá ká àdánwò yìí mọ́ ẹ lọ́wọ́. Ó ṣe jẹ́ kí wo dẹ́ study case àwọn tí wọ́n ṣubú tí wọ́n padà wá dìde fáwọn ará ayé. Ìṣubú tiẹ̀ yìí kì í sópin ìrìn àjò ayé. Ó padà jáde. Bobrisky, ó padà rí star rẹ lò. Ó wà nú ẹni tá a kádàrá pé yóò lókìkí láyé. Ọ̀nà ibi tó gbé gbà kọ́ ló fún ẹ lókìkí. Tó o bá gbé gbọ̀nà halal, ó lókìkí láyé. Bobrisky, ó wà nú ẹni tó wà lákọsílẹ̀ pé ó ka owó láyé. Ọ̀nà bí ó gbé gbà kọ́ ló fún ẹ lówó. Déédéé ìgbà tá a kà kọ́lẹ̀ fún ẹ lówó dé, ọ̀nà bí ó gbé gbà ńlọ́rọ̀ gíní. Bobrisky, tó o bá lè túbá, tó o lè ronú pìwàdà, tó o lè pa wọ́nranwọ̀nran yìí tì, man taraka shay'an fil haram nalahu fil halal. Ẹni ọba díjú mọ́rí da ntọ́lọ́hún lòun bínú sí tó bínú dànù, Ọlọ́run mọ̀ bí ó ṣe fún ní tansten ẹ̀ lọ́nà tí ó wà lẹ́gà. Ọlọ́run ò hate ẹ̀. Bobrisky, inú ẹni Ọlọ́run fẹ́ràn ló wà, inú ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ ló wà. Ibi tó wà yẹn, mùsùlùmí ni ẹ́, Ìdírísù lórúkọ rẹ, máa kírun.
Máa gba àwẹ̀ sọ́lọ́run, ṣàdéhùn fọlọ́run pé tó bá yọ ẹ́ níbi eléyìí, ó tó dárú ẹ̀ wò mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, èèyàn máa ń wo oṣù 6 lọ́ọ̀kan o. Oṣù 6 ò ní tí ì pé tí wọ́n tún wá mí ìsìnyàn lẹ́sẹ̀. Ọlọ́run ní sọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run fa Ọyọ láàyè, Ọlọ́run wà sí ẹlẹ́rú tí túbá.
Àmín.
A lè já kẹ̀kẹ́ lórí ẹ̀rọ Bobrisky pọ́lọ́run lè ṣàánú ẹ̀. Ìbá àwọn amúrọ̀bà kan ti kọjá tí wọ́n padà di pásítọ̀, tí wọ́n tó wá mẹ́kì owó níbi pásítọ̀ tí wọ́n ṣe. Àwọn kan ti kọjá tí wọ́n jẹ́ èèyàn bú láyé, wọ́n padà di imam, wọ́n sì wá padà mẹ́kì orúkọ látara imam wọn. Ìwọ tó kù lẹ́yìn, má lérò pé ìwọ náà lè escape o. Tí Bobrisky ló dé lọ́jà sẹ́wọ̀n, tí ẹ lè dé kọjá pé ní tí ó pa ọrùn ni. Bobrisky, inna Allaha gafuru rahim, aláforíjìn lọ́lọ́run. Àwọn àfáà tó ń gbowó lọ́wọ́ ẹ̀ tí wọ́n sòdodo fún ẹ, àwọn ló kù ló kù Ọlọ́run. Nínú àfáà tó kọ́kọ́ jáde tó wọ̀nù ẹ láti 2019, Akéwùgbà Gold jẹ́ kan bẹ̀. Lẹ́tọ̀ kan ṣe tí mo ṣe lórí péèjì Kọ́lá Olóòtú nígbà yẹn, ó go viral gan lọ orí YouTube, ó sì wà ń bẹ̀ dọ́là. Wàá rí i pé ó sì jọ pé mo younger than this ní èjì yẹn tí mo kìlọ̀ fún ẹ pé tí gbẹ̀yìn irú eléyìí, ẹkún ayérayé ní gbẹ̀yìn ẹ̀fẹ́ ni tí bá ń ṣe. Ẹ lọ wo àwọn lẹ́tọ̀ yẹn lórí YouTube, lórí Kọ́lá Olóòtú ló wà. Ọmọ ìyá mi, tí mo bá ẹ sọ fásátẹ́dì kùrú náà ó máa kú
لكم.
Tó bá jáde, tó bá yíwà padà, tó bá ṣe, tó bá mi bá bẹ̀rẹ̀ sí ní kẹ fásátẹ́dì kùrú náà ó máa kú. Tó bá jáde, tó bá change wà, tó tún continue ìwà burúkú tọ́lọ̀ ń lóun ọ̀fẹ́ yìí, fásátẹ́dì kùrú náà ó.
ما أقول لكم وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد.
Inna Fásátẹ́dì kùrú náà.
فستذكرون
Padà máa rántí pé mo wí fún ẹ pé
ما أقول
pé kò change, kọ́ pàwàdà, ó lè dán lórí rẹ lọ́nà àlá tí gbogbo wa náà mọ̀ wá kí ọ lé tèmi náà máa fa ọ lọ́wọ́ pé ẹ wo Alhaji Bobrisky, ó ti tàràfàdé ọ̀pá dandan tì. Alhaji Idrisu, ẹ wo business ẹ, ẹ wo company rẹ, ẹ wo bó ṣe tóbi, ẹ wo bí ṣe ń rówó.
فستذكرون ما أقول لكم.
Gbogbo àwọn tó jọ mọ́ bẹ́ẹ̀, ẹ máa rántí níjọ́ tàdánwò bá dé, àdánwò tí yín lè dé kó gbé yín lọ. Ẹ máa rántí pé mo kìlọ̀ fún yín.
فستذكرون ما أقول لكم ويفوض أمري إلى الله إن الله بصير بالعباد.
Mi ò retí kọ́bọ̀ látọ̀dọ̀ rẹ, mi ò retí nǹkan kan ju àánú Ọlọ́run lọ. Èmi máa ń fẹ́ dá sí ọ̀rọ̀ fìtínà tí bá ń ṣẹlẹ̀ ni. Irú ẹni tí K1 àti tọmọ onílù ẹ̀, kọ́mọbìnrin kan tó gbé sórí afẹ́fẹ́, ó ku ẹ̀kan tí mò ń retí kọ́mọbìnrin yẹn ó gbé fọ́tò mi sórí íńtánẹ́ẹ̀tì kó máa fi mí wá èrò. Bó wà l'Amẹ́ríkà jù bẹ́ẹ̀ lọ, àjọ wọra wa dé kóòtù l'Amẹ́ríkà. Ó ku a single time tí mò ń fún ọmọbìnrin yẹn ní wọ́n ni. Ọ̀rọ̀ K1 á padà à ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀. Tí Àyànkúnlé bá lòun ò ní interest mọ́, I withdraw. Àmọ́ níwọ̀n ìgbà tí ò sọ jáde pé òun ò ní interest, tó jẹ́ pé ẹ̀yin alágbára ta ògbèjà kẹrù ó bọ lọ́rọ̀ ilẹ̀ fẹ́ já ọmọ ọlọ́mọ sókolobo, how many millions lẹ ti gbà fún báyìí o? Ìyá onídàájọ́, ó yẹ kó tiẹ̀ ti raise 100 million fún. Ọlákẹ́ gba góòlù ntí ọjọ́ ní wá ọfẹ́ gbó ọmọ mi ni. Mo lè sanwó ìwọ tó ń bẹ nílùú òyìnbó yẹn ló lọ ń gbà. Ó sọ mí dàáfà olòṣì tí ń ka yàsín kiri àdúgbò ni. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi níwọ̀nba, alhamdulillahi. Mi ò gba one penny rí lọ́dọ̀ Wàsíù, mi ò dẹ̀ expect láti gbà lọ́wọ́ ẹ̀. Àmọ́ ká wọ́nà àlàáfíà tó orí bá ń bẹ tọ́lọ̀ ń fẹ́ fún arákùnrin yìí lọ́dọ̀ Wàsíù kó fún, lọ́dọ̀ Alhaji Wàsíù kó fún. Bí ò bá jẹ́ sóore lọ́dọ̀ rẹ̀, kájọ túká lálàáfíà. Tí wọ́n bá jọ gbé, kájọ máa gbé lọ. Tí Àyànkúnlé ò bá sọ fún wa pé ẹ withdraw, and stop. Àmọ́ tó bá sọ yìí pé ó tó gẹ́, àwa ní stop. Bẹ́ẹ̀ mi ṣe ń lo ayé tèmi nìyẹn. Ẹni tó bá fẹ́ tó nǹkan ṣe, àwọn èèyàn ṣàìtọ́ọ̀nù ó dìde láti dàbàrú ẹ̀, èèyàn ò ní wẹ̀yìn ni. Mo wá ronú thousands of people tí wọ́n appreciate ìgbésẹ̀ yẹn. Àwọn èèyàn pọ̀. Kódà lọ́jọ́ tí mo ta Amẹ́ríkà dé, gbogbo àwọn ọlọ́pàá tí mo ń pàdé ní airport, bí wọ́n bá ti ń kí mi tọ́ba ìnáà ń ṣàdúrà pé, "Ah, iṣẹ́ ńlá lẹ ṣe o, Ọlọ́run fún yín ṣe o, inú gbogbo wa dùn sí o.
Allah.
Ẹni tó lọ́rọ̀ Àyànkúnlé tó bá sọ pé mi ò ní interest mọ́, I withdraw. Ìwọ̀nba ní tanpẹ́pẹ́ gbìjà ẹ̀yìn mọ́. Àmọ́ tó bá ní ẹ dákun, ẹ sì bá mi gbìyànjú, á gbìyànjú, àláfíà ó jọba. Irú tí ń ṣẹlẹ̀ láàrin K1 àtọ́nílù rẹ̀, virtually 90% olórin nílẹ̀ Yorùbá ní ń ṣẹlẹ̀ láàrin wọn.
Allah.
Kódà tó fún máwọn olórin tí wọ́n ti lọ, bí wọ́n ṣe jọ ń gbègbè sí ayé onílù àtolórin nu, wọ́n jọ fìyà jẹra wọn, wọ́n jọ kẹra wọn gbà míì, òmíì náà ó jẹun kọjá ẹnu ẹ̀, ọ̀gá ó fẹ́ ṣèṣe ọ̀gá ẹ̀ mọ́ tí ń jó lórin ni. Gentleman kì í jó lórin nílẹ̀ Yorùbá. Gentleman níbo? Bóun gentleman ó ṣe di olórí báńdì, kò lè réènì. Orí sàṣù ní kò lọ́wọ́ example tí ń jó lórin. Bọ́ ọ bá dà nǹkan rú ní ìsìnkú tó dàrú, òun náà ti dàrú. Ọ yàtọ̀ sí kéèyàn fìyà jẹ onílù o. Mi sọ pé sàṣù fìyà jẹ onílù, àmọ́ tí mò ń sọ ni pé wáàsí ń bọ̀ lórí gbogbo àwọn olórin. Ẹ change ìlànà tẹ́ fi handle àwọn onílù yìí. Ẹ jẹ́ kí agreement máa wà, ẹ jọ máa rọra yín lọ́wọ́, káwọn onílù náà má fẹ́ jayé bíi ọ̀gá, kẹrú ọmọra ẹ̀ lẹ́rú, kí wọ́n fà ó mọra ẹ̀ níwọ̀fà. Tọ́gà bá jẹ odidi ẹdìyẹ kan, tó bá jẹ́ pẹ́sẹ̀ ẹdìyẹ lówó tiẹ̀ ká jẹ́, bóòrè ọ̀bá ká iṣẹ́ ẹdìyẹ lọ́ọ́ jẹ́ pọ̀nmọ́, máa kówó pamọ́. Bọ́ọ̀gá olórin ṣe lè náwó yàfùyàfù kọ́ lẹ́ni tí ń bẹ lẹ́yìn rẹ̀ ọ̀nà o.
Allah.
Fẹsẹ̀ tẹ́jú kùrú náà o.
ما أقول لكم وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد.
Inna Ìtàkà ṣẹlẹ̀ tá a gbọ́ lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run. Bobrisky, má jákàn níbi ìkẹ́ Ọlọ́run. Ọlọ́run rẹ̀ ọ̀kẹ́ ọ̀. Nítorí ọ̀kan nídìí ni pé kàn túbá kó o jẹ palana parun yìí kọ́ pàtì. Ìwọ̀nba tó ní nínú owó fi establish rẹ̀, ó padà rọ́nà lọ. Connection tó ti make, bẹ̀rẹ̀ sí utilize ẹ̀. Dáwà yóò mọ̀ pé ni tó ṣubú tó tún dìde ní ẹ. Ọ̀nà àràmù lọ́gbà ṣubú, ọ̀nà àlàálì lọ́gbà dìde.
Allah.
Wọ́n máa ń sọ̀tàn yẹn. Wọ́n ní arákùnrin kan, ayakila ni, ọwọ́ apáyàn wọ 99 ńlọ́wọ́ àrònú. Ó ló tásìkò tó yẹ kóhun ò túbá. Lọ́ba lọ́ba àfáà kan, àfáà, mo mọ̀ ronú pé mọ̀ yẹn ń túbà, kò mọ̀ yẹ kó wọ́n pàdé Ọlọ́run pẹ̀lú adúrú ẹ̀jẹ̀ tí ń bẹ lọ́rùn òun yìí. Ni mo fi sọ fún ọ lẹ́ẹ̀kan pé tó bá rẹ́ni tó fẹ́ pa ẹ́, tètè dọ́jì ẹ̀, mọ́jọ pa ẹ́ o. Wàláì, bọ́ ọba pa mí, ìjọba ó mọ, ìjọba lè mọ́ mu o, Ọlọ́run gan lè mọ́ bi léèrè.
Allah.
Ọba dọjọ́ gbèdé kìyàmọ̀, ẹ̀jẹ̀ wọn máa ké lọ́rùn rẹ. Ibo lọmọ tó wà lọ́jọ́ gbèdé kìyàmọ̀? Inú náà lọmọ tó wà ní àbálìjẹ́ náà bó láǹfààní àti rojọ́ wájú ọlọ́ tó lọ́wọ́ tó lọ opportunity àti escape, ó lọ opportunity àti sá, tó ń la orí ara ẹ̀ mọ́gìrì.
Allah.
Wọ́n sọ fún ẹ pé Sergeant Mórídélé kì í ṣẹgbẹ́ Major General Kúsógun. Wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹni. Arákùnrin bá lọ bá àfa, ọba àrùjọ fàáfàá ní yéé, iná ní sámà ìyàwó nábísẹ́ bọ̀, èèyàn 99 tán. Ó lè ra foríjì Ọlọ́run, ó lè ra foríjì Ọlọ́run, ó lè ra foríjì Ọlọ́run. Ọba ní tó bá jẹ́ bẹ́ẹ̀, tó wọ́n bá wọná, ẹjọ́ wọn kú fẹ́ kàkà pé bó ṣe yọ ìbọn nù, lọ́ba pa àfa náà.
Allah.
Ọmọ tiẹ̀ wá dá a báyìí, ó ti 100 tá a pé náà lò wọ́n wọ̀ kó wọ́n mọ̀ bọ̀. Wọ́n wá padà pàdé àfa kan, lọ́ba sọ fún pé ha, òun ti pààyàn 100 níjọ́ tó ń sì fẹ́ túbá, ló ń pàdé àfa kan tó sọ fún pé òun ò lè ráàánú Ọlọ́run. Àfa yìí wá sọ fún pé ha, wa rahmatu rabbika awsa'u min dhanbik, àánú Ọlọ́run rẹ ó tóbi jẹ̀ṣẹ̀ rẹ lọ.
Allah.
Tó bá lóòótọ́ máa pààyàn lọ, òmìnira tó pa káyìn, Ọlọ́run lè ṣàforíjì fún Ọlọ́run sì lè jí, ó lè fìyà jẹ ọ́ tí ò ní pọ̀ jù ní tìtorí ipò túbá. Lọ́ba gbà ní lọ́ba túbá. Àkọsílẹ̀ yẹn wá ní arákùnrin yẹn, Ọlọ́run wá di àìsàn kan sí i. Gbogbo nítorí níbi owó tí fi ń pààyàn, gbogbo ẹ̀ lọ́nà sórí àìsàn yẹn, àìsàn yẹn ò lọ. Àwọn ọmọ ẹ bẹ̀rẹ̀ sí ní kú ní kọ̀ọ̀kan. Ìbànújẹ́ wá dé, ó wá gbúròó pòun lè rí ìwòsàn nílùú àforíjìn. Ńlọba bẹ̀rẹ̀ ìrìn àjò lórí àìgbádùn náà ló ń lọ sí ìrìn àjò. Ẹni tí ò gbádùn ọ̀sá lè pààyàn mọ́. Ọwọ́ àrìn dáàrin kan, oró òkú mu, bó ṣe kú nù. Àmọ́ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, àníyàn òun lọ túbá, òun ò ní padà síbi ẹ̀ṣẹ̀ mọ́ làníyàn tó ní. Ó wà ń tọrọ àforíjì ní gbogbo ìrìn àjò rẹ̀. Bó ṣe rántí ẹnì kọ̀ọ̀kan tó pa ní tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ní ń wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ó fi wá dé àyè kan, oró òkú mu, bó ṣe kú síbẹ̀ ni.
Ọlọ́run alẹ́yìn màláìkà nínú àkọsílẹ̀ yẹn, kò sínú Kùránì o. Ọlọ́run alẹ́yìn màláìkà, ẹ lọ gbé, ẹ lọ sí. Ah, Ọlọ́run, ẹni tó pààyàn 99, òun ló ní ká sí. Wọ́n ní Ọlọ́run ni wọ́n ní Ọlọ́run ní àwọn kan jó ìtàn yẹn, wọ́n jó máa dì. Nígbà tápá kan àwọn àfáà sọ pé ànábì ọ̀jẹ̀ sọrú ìtàn báyìí láíláí, ìtàn tí ó kọ́ yẹn ń ka lélẹ́yìí, ànábì ọ̀jẹ̀ sọrú ẹ̀. Ọwọ́ àwọn màláìkà wa ní Ọlọ́run wa ó ní ká lọ sín àti sín, kí ló ṣẹlẹ̀ ká fi kẹ́kọ̀ọ́? Ọlọ́run níbẹ̀ ni jíjáde tó jáde ńlé, intention pé òun lọ túbà ní ìlú àforíjìn tí ń lọ. By the time tọrọ okú mu ti ń stagger, ó ti fìdájí ara rẹ̀ ní tó fi wọ̀lú àforíjìn, ó pọ̀ ju tó fi wà nílùú ẹ̀ṣẹ̀ lọ. Ẹsẹ̀ rẹ̀ lásán ló kù sílùú ẹ̀ṣẹ̀, gbogbo body rẹ̀ ti dé ìlú àforíjìn, ó ti dé ní àforíjìn wájú Ọlọ́run. Ìtàn eléyìí tí mo sọ yìí, mọ́jì ó kógbó sí ọlọ́pọlọ o. Tó o bá pààyàn, ó sórí ibú láyé tó ṣe wájú Ọlọ́run. Ẹ̀yọ ẹnìkan péré, má jẹ́yàn ó kó igbó sí ẹ lọ́pọlọ àtọ́. Wàá rí pẹ́mi náà ti sọ pé nù tàn àlọ́ àlọ́, àwọn apá kan àwọn àfa aládìísì ni, apá kan àfa ni rárá, ànábì ọ̀sọ́rù eléyìí. Báyé bá ń bá bàjẹ́ lọ.
Báyé bá ń bá bàjẹ́ bọ̀. Kó ṣọ́wọ́ wù káwọn náà ká má dára wọn.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, tílẹ̀ bá ń gbòsìkà tí ó gbó lóòótọ́, wàláhì, bọ́ bá pẹ́ títí, orí àmọ́ súnyàn ṣe o. Àwọn kan bẹ tí ó make Nigeria proud nínú economy tó bá dàrú báyìí. In open and free market, competition make economy work. Tó bá ti rí báyìí, ìjọba máa create competition kí economy ó lè bá work. Nínú àwọn company tó deserve national award, there is a particular company that deserve national award from the federal government of Nigeria, and that's Air Peace.